Mo lọ sí ọlọ́jọ́ kan, ìkan lára àwọn boys mi, bíi mẹ́ta lára àwọn boys mi, ó ti pẹ́ ká tó sọ fún, ó ti gbà, ó ti lọ níṣẹ́ mi. Àwọn boys tí wọ́n á pè wá, á wá parí, mo wá fún wọn lówó. Wọ́n wá ń gbọ́gà wọn ṣépè pé olórí burúkú, ṣé ọ̀gá tiẹ̀ lè san irú owó báyìí? Ìgbà tọ́rọ̀ yẹn fi máa dé ọ̀dọ̀ mi wájú, wọ́n ti ṣépè dáadáa, ó ti dá argument. The question is, ìgbà tí ò ṣe é dáadáa, why are you still going there? Ẹlòmíì máa pè é náà, ebi ò lè pa ẹ́. Àwọn tí mò ń sọ yẹn, wọ́n ń treat àwọn ọmọ band wọn bí ẹrú. Àwọn ọmọ band wọn ò lè wọ designer, ọ̀gá wọn sì ń rówó lọ́sọ̀gbọ̀ ẹni o tí mo mọ̀. Tí wọ́n bá wá ṣèèsì lọ play fún àgbàlagbà làwọn tí mò ń sọ yìí, àgbàlagbà. Táwọn boys yẹn bá wá ṣèèsì lọ play fọmọ kékeré kan tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ orin, tó wá ṣíà owó, wọ́n àwọn gbé ọ̀gá wọn ṣépè nínú. Now, ewé ata òdẹ kí máa ń tata pọ́n, ewé ata òkí máa ń tata dì. Ọ̀gá tó bá fìyà jọmọ sẹ́ẹ̀, tó bá dáa fún láàárọ̀, kò ní í san fún lálẹ́. Màá máa mú díẹ̀díẹ̀ ni, màá máa mú wẹ́lẹ́wẹ́lẹ́. Number one, owó band, ẹ lọ show kìíní, show kejì, show kẹta, show kẹrin, show karùn-ún, ó lóṣù kìíní, oṣù kejì, oṣù kẹta ń bẹ̀, kò dẹ̀ pay ẹ. It's not a sin if you answer another person. Tó refuse láti má dá wọn lóhùn mọ́ nínú band yẹn is not a sin, but at the same time, ọ̀nà fún ọ̀nà ọ̀run ni. Èèyàn lè wò ó wò pé èèyàn lè má rẹ̀ lómi ìtọ́dá tó bá wọn tàbí tó gbajúmọ̀ tó bẹ́ẹ̀ yẹn pé. Èmi ti ró lórin tó jẹ́ wípé onílù rẹ̀ ẹyọ kan náà ni, gbajúgbajà olórin tẹ́ ń pè káàkiri, tó nílù rẹ̀ máa fọ́kọ̀pù ẹ̀, kò dẹ̀ lónílù méjì, tó nílù rẹ̀ máa treat fuck up ẹ̀, kì í ṣe kó ṣe tí ò dáa sí o, tá a disappoint ẹ̀. Tó bá tún ti get onílù míì, onílù yẹn á tún lọ kó family, kó ẹbí, kó ará ẹ bá ń bẹ̀ wọ́n, mo ṣẹ̀ lóòótọ́. Ọ̀rọ̀ yẹn ó nira àti dá sí torí èèyàn ò ráàrin wọn. Olórin tí wọ́n ń ṣèkà fónílù, onílù tí wọ́n ń ṣèkà fún yẹn yóò wá máa wò pé à wọ́n ṣe fẹ́mi, ó possible kọ́ ẹ pé tòótọ́ ni wọ́n ṣe fún bọ̀dọ̀ onígangan yẹn. The question is, ṣé ẹ̀ ń ṣe ẹgbẹ́ Abdon? Tí bọ̀dá yẹn bá ń ṣe ẹgbẹ́ Abdon, kí ni wọ́n ń discuss ńbẹ̀? Bí wọ́n ṣe dàgbà tó nínú ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ Wàsíù Àyìndé yẹn, wọ́n gbọ́dọ̀ jẹ́ olórí nínú Abdon tí wọ́n bá ń ṣe ẹgbẹ́ onílù. Now, tí wọ́n bá wá ń ṣe ẹgbẹ́ onílù, kí ni wọ́n ń discuss ńbẹ̀? Gbogbo nǹkan tó ń sọ yẹn lọ́dọ̀ tèmi o, mi ò fọ́ fún. Màá dẹ̀ sọ experience méjì. Number one, wọ̀ fún ní ìtẹ́lọ́rùn, ó pè wọn náà fi dúró ń bẹ̀. Lọ́ṣogbo tá a wà yìí, mo mọ àwọn olórin tó jẹ́ wípé bí ẹrú ni wọ́n ṣe ń treat àwọn boys wọn. I will not mention him, but wọ́n mọra wọn. Ẹ̀gbọ́n mi ni wọ́n, ọ̀gá mi ni wọ́n. I'm the PRO of all musicians in Osun State, so I will not mention anybody's name. Bí wọ́n ṣe wá ń treat àwọn boys yẹn bad tó, àwọn boys yẹn ṣì wà ń bẹ̀. They are still there. Mo lọ sí ọlọ́jọ́ kan, ìkan lára àwọn boys mi, bíi mẹ́ta lára àwọn boys mi.
Ó ti pẹ́ ká tó sọ fún, ó ti gbà, ó ti lọ níṣẹ́ mi. Àwọn boys tí wọ́n á pè wá, àwa parí mu wá fún wọn lówó. Wọ́n máa ń gbọ́gà wọn ṣépè pé olórí burúkú, ṣé ọ̀gá tiẹ̀ lè san irú owó báyìí? Ìgbà tọ́rọ̀ yẹn fi máa dé ọ̀dọ̀ mi wájú, wọ́n ti ṣépè dáadáa, ó ti dá argument. The question is, ìgbà tí ò ṣe é dáadáa, why are you still going there? Ẹlòmíì máa pè é náà, ebi ò lè pa ẹ́. Àwọn tí mò ń sọ yẹn, wọ́n ń treat àwọn ọmọ band wọn bí ẹrú. Àwọn ọmọ band wọn ò lè wọ designer, ọ̀gá wọn sì ń rówó lọ́sọ̀gbọ̀ ẹni o tí mo mọ̀. Tí wọ́n bá wá ṣèèsì lọ play fún àgbàlagbà làwọn tí mò ń sọ yìí, àgbàlagbà. Táwọn boys yẹn bá wá ṣèèsì lọ play fọmọ kékeré kan tó ẹsẹ̀ bẹ̀rẹ̀ orin, tó wá ṣíà owó, wọ́n àwọn gbé ọ̀gá wọn ṣépè nínú. Now, ewé ata òdẹ kí máa ń tata pọ́n, ewé ata òkí máa ń tata dì. Ọ̀gá tó bá fìyà jọmọ sẹ́ẹ̀, tó bá dáa fún láàárọ̀, kò ní í san fún lálẹ́, torí òógùn ojú olójú ni, òógùn ojú olójú ni. It's not your sweat alone. Èyàn ò lè dórin kọ́ náà. Bí wọ́n ṣe ṣe loop tó, bí wọ́n ṣe ṣe loop tó, ẹ kàn fi reduce àwọn ọmọ band ni. Kì í ṣe gbogbo èèyàn gan ló lè kọrin sórí loop. Ọ̀gá ẹ̀ ń ṣe tí ò dáa sí ẹ, ó ń treat yín bí ẹrú. Mo wà stu, màá sọ eléyìí, màá dẹ̀ sọ àwọn tó tọ́rọ̀ kàn. Mo wà studio àwọn Adégbòdù lọ́jọ́ kan, mo wà lẹ́kọ̀ọ́. Àwọn Adégbòdù wa níṣẹ́ àjọ wà ń bẹ̀. Band boys yẹn nìkan dẹ̀ dé. Ah, àwọn bíi márùn-ún báwọn Adégbòdù dẹ̀ ṣe kọrin tí wọ́n ní ẹ̀ bá fún wọn lówó. Ṣebí studio àwọn Adégbòdù, ọ́fíìsì àwọn Adégbòdù ni mo wà, ọ́fíìsì àwọn Adégbòdù ni mo wà tọ́gà wọn fi pè láti ìlú èbó pé ẹ gbọ́, wọn lẹ́ fáwọn ọmọ mi lówó, ẹ má fún wọn lówó mọ́ o, mi ò fún wọn lówó bẹ́ẹ̀ yẹn, wọ́n máa lajú. Now, olórí burúkú ọ̀gá wà tí ọ̀fẹ́ kọ́mọ rẹ̀ ṣe rere. Olórí burúkú ọ̀gá wà tí ọ̀fẹ́ kọ́mọ rẹ̀ làlùyọ. Once you discover such person, fi í lẹ̀. The question is, àwọn tí wọ́n ti ń fi ọ̀gá yẹn sílẹ̀ kí wọ́n tó débẹ̀, torí ẹ̀jọ̀ bẹ̀rẹ̀ band yẹn o, àwọn tí wọ́n ti ń fi ọ̀gá yẹn sílẹ̀ kí wọ́n tó débẹ̀, ṣé wọ́n kú? Ṣé wọn rẹ́ lòmíì bá play? Ìwọ wá dúró síbẹ̀, màá dẹ̀ máa wò wọ́n báyìí, àánú wọn dẹ̀ máa máa ṣe mí. Ẹni yẹn dẹ̀ pé ó ní à, táwọn Adégbòdù bá ti ń gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, wọ́n ti mọ ẹni tí mò ń sọ. Èmi ò ń bá wọn ọmọ mi lówó bẹ́ẹ̀ yẹn, ẹ̀dẹ̀ ń bá mi fún wọn lówó, má bá mi fún wọn lówó má o. Ẹ̀yin náà wo orú ọ̀gá bẹ́ẹ̀. Ẹ lọ wo àwọn band boys àwọn Adégbòdù, ẹni tí wọ́n jọ bẹ̀rẹ̀ band yẹn ń bẹ nínú band. Wọ́n lè máa treat wọn right, wọ́n lè máa treat wọn right. Wọ̀ fún ní ìtẹ́lọ́rùn. Ntẹ́mi against nínú nǹkan tí bọ̀dá yẹn ṣe ni pé you don't come to social media and be discussing your boss because kò mú ẹ jáde mọ́. Táwọn bá jáde, tí wọ́n bá sọ ẹsẹ̀ tẹsẹ̀, ẹ lè má lè wẹ̀ mọ́ náà. Kò tẹ́ ẹ lọ́rùn mọ́, kúrò ń bẹ́ẹ̀. Ọmọ mi kan bẹ lọ́sọ̀gbọ̀ yìí, ọmọ mi ni màá pè, is my person, is my boy. Àwọn ọmọ band ẹ̀ sọ fún wípé nínú ìpàdé wọn, ẹ ló sà, owó tá a bá ti pa lórí stage, àfẹ́kẹ́ fọwọ́ kan ₦1 ń bẹ̀. You want to see money on this music, go and book well. Nínú owó booking, yóò sanwó expenses o. Wọ́n wá kọrin fún odidi bí ọdún kan.
Wọ́n kọrin fún odidi bí ọdún kan. Wọ́n láwọn ò fẹ́ kó yọ nínú owó stage mọ́ ní sẹ́ẹ̀, ogún àwọn ni. Okay, no problem. To satisfy àwọn ọmọ tán ti jọ ń bọ̀ tipẹ́tipẹ́, ó yá, ẹ máa pín. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pín. Wọ́n tún wá pín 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 dé level kan. Wọ́n tún wá ṣèpàdé ní December 31st last year pé ṣé o fẹ́ ká play fún 2024, a fẹ́ máa gba percentage nínú yàtọ̀ sí owó stage o, tó yẹ pé àwọn ọmọ band nìkan la máa pín. A fẹ́ máa gbà nínú owó booking rẹ. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí ọmọ mi, my direct person tí mo dẹ̀ dá sí ni o. A fẹ́ máa gbà nínú owó booking ẹ, owó tí wọ́n bá fi pè ọ́ lélẹ́rẹ́, ọmọ fún one percentage ń bẹ̀. Ah, lẹ́yìn tí ọba gba, tá a bá gba gbogbo owó orí stage tán, a fẹ́ gbà ní owó percentage owó booking. Ẹ kúrò lórí ẹ̀. Àwọn ọmọ band tí ọ̀dá wà, olórí burúkú ọ̀gá náà dẹ̀ wà, olórin ẹ̀mí tó yẹ pé ọ̀lọ́nà míì èsì ìríṣò lọ, ó sì lọ program Friday, Saturday, Sunday, ẹ̀dẹ̀ ń lọ lé láàárọ̀ Monday, òun máa ṣe transfer sí. Wọ́n dẹ̀ ṣe transfer, wọ́n transfer owó ọjọ́ kan tàbí owó ọjọ́ 2 ní owó ọjọ́ 3. Wọ́n nìkan sì dákó gbogbo ẹ̀ lọ lé. Olórin bẹ́ẹ̀ tún wá pè ọ́ ní weekend tó tẹ̀lé, o tún tẹ̀lé lọ. Ọ̀rẹ́ ó ti mọ́, ó ti pé ọ nìyẹn. Ọmọ yẹn wá ní ẹ ti lọ create WhatsApp group mi, lẹ fi forward message yìí àbí? Ó dẹ̀ yọ gbogbo wọn kúrò nínú group. Ó wá resend message sí gbogbo wọn pé ẹni tó bá lè bá mi ṣiṣẹ́ pẹ̀lú sharing formula tí mo máa sọ fún un, tó bá ti bá mi chat, bá mi chat. Àwọn ọmọ yẹn ti rò pé they are all in all. Àwọn ọmọ yẹn ti rò pé a máa jẹjú ẹ̀ ní nígbà táwọn bíi mẹ́fà wọ́n ń sọ̀rọ̀ lọ́jọ́ Thursday, ọmọ yìí ní show lọ́jọ́ Friday o. Ẹ̀rọ mental health ẹ̀, ẹ̀rọ situation tó máa wà. Ọmọ yẹn dẹ̀ lọ wá new set of guys. He's doing fine now. Àwọn ni wọ́n ń jìyà rẹ̀ nínú iṣẹ́ orin yìí. Alọ́gàá tó dáa tẹ́ pé àlùbáríkà ó bá ṣiṣẹ́. Àwọn ọ̀gá kan tó wà tó jẹ́ wípé o lè gbowó lọ́wọ́ wọn, kò sí bí ó ṣe ṣí àwo fún ẹ tó dáa, o lè gbowó lọ́wọ́ wọn kó fi ṣe nǹkan rẹ̀. Olórin tí ń dùn yìí ṣàdédé dùn. Eré tó lórin bá sá pé kó lè dáa fún, tọ́gà ń lù bá sá irú eré bẹ́ẹ̀, kò ní lè play fún lù mọ́. Ọmọ yìí dẹ̀ wo pé ok, ẹ ti sú mi, ẹ mo ti sú yín nìyẹn, ẹ lọ wẹ́lò mi. Mo fẹ́ bẹ́ẹ̀. Ó ní àpòsù tí n bá gbà wọ́n padà kí n kú, they can't play for me again. I have satisfied them enough. What about that? Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí mi tí mo dá sí ni o lọ́sọ̀gbọ̀ yìí. Ọmọọṣẹ́ tí ò dá wà, ọ̀gá tí ò wúlò wà. Bọ̀ǹtẹ́mi ò like ní ká máa wá social media, ká máa wá social media, ká máa sọ̀rọ̀ ọ̀gá wa, ká máa yẹ̀yẹ́ olórin. I don't appreciate that. Ọmọọṣẹ́ tí ò wúlò wà, ìwọ náà dẹ̀ ni ó dẹ̀ ń play, ó ń play instrument, ó ní láti máa improve now.
Wọ́n láti improve. Tọ́gà rẹ̀ ò bá ti ṣe dáadáa, another person will call you. If you carry something that is valuable, èèyàn ẹni wọ́n máa disturb ẹ. Ọmọ kan ń play lẹ́yìn Adégbòdù lọ́dún kan. Àwọn Ayéfẹ́lẹ́ wá nídìí olómele. Àwọn Adégbòdù wá ní pé ọkọ ọmọ yẹn lọ sẹ́yìn Ayéfẹ́lẹ́, ó lòun ò lè lọ o, wọ́n máa rí òun bí ọ̀dàlẹ̀ ni, ẹ̀yin ni ẹ mú mi lọ. Àwọn Adégbòdù wá mú ọmọ ń lọ. Owó alákọ̀ọ́kọ́ tí ọ̀kọ̀ọ̀kọ́ gbà báyìí, ó bú ẹkún ni, ó bú ẹkún ní bá ń sunkún. Sóun ló ní gbogbo owó yìí? Wọ́n ní hẹn, owó rẹ ni, owó tèmi nìkan. Wọ́n ní hẹn, ló bá bú ẹkún. Kò fọwọ́ kan owó yẹn tó fi dọ́dọ̀ àwọn Adégbòdù pé àbí wọ́n ń prank mi ni. Ẹ wá dúró owó tí wọ́n kó fún mi. Imagine kan fún olómele ní 200,000 owó show kan. Ó pariwo, ó padà wá. Ah ah, Adégbòdù yóò dáa fún yín o. Àwọn sì rọ bí létí tó bíi márùn lọ́dọ̀ àwọn twins ńgbà náà lọ. Ọdún mọ̀ sọ ètò tó bí 6 years. Tó o bá ń play fẹ́ nìkan tí ò bá tẹ́ ẹ lọ́rùn, it's not about coming to social media with sharing formula olórin. No. Tí n bá gbaṣẹ́, I know I'm mo wà pẹ̀lú ọ̀gá wa kan ní ìjẹrin. Ọ̀gá bá ní bó ṣe yẹ ká máa ṣe ni pé tá a bá ti gbaṣẹ́, nínú owó tá a fi gbaṣẹ́ ló yẹ ká ti settle àwọn boys, pé kò sí ní tó kàn wọ́n pẹ̀lú owó tá a bá pa lórí stage. Ah, mo ní tọ́kàn wọ́n wà pẹ̀lú owó tá a bá pa lórí stage, ogún ojú gbogbo wa ni o. Band oníkálukú dẹ̀ ní sharing formula. Bí mo ṣe ń ṣe lórí stage tèmi leléyìí o, tó o bá ti dé, wọ́n sọ fún ọ pé bá a ṣe máa ń ṣeré. Bí wọn ò bá fọ̀rọ̀ ẹnu sọ fún ọ, ó rí iye tí wọ́n fún ọ. Tí ó bá tẹ́ ọ lọ́rùn, wò ń bẹ̀ náà.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.